Ẹsẹ̀ pé ojú pèlè níbi ayẹyẹ ìrun yídì eléyìí tí ó wáyé lẹ́yìn Imam Ismail Abdulgani Taiwo Ọlọ́run tó, èyí tí gbogbo ìjọ mùsùlùmí ti ń retí Ọ̀nàrẹ́bù Kúsọ́ndà Mukaram Ajíbádé láti bá wọn péjú pésẹ̀ síbi ayẹyẹ ọdún ọ̀hún bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22 eléyìí tí gbogbo mùsùlùmí ti lórí ọ̀fẹ́ láti fi ọkàn tán nínú ìjọ rẹ̀ ni wọ́n ti láǹfààní láti gbàlejò ẹ̀ níbi ayẹyẹ ìrun yídì tó wáyé pẹ̀lú Imam Central ti ìlú Ìpòbẹ́. Lásìkò tí ó ń sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Kúsọ́ndà Mukaram Ajíbádé dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run lórí àṣeyọrí àwẹ̀ eléyìí tí ó wáyé. Bákan náà lórí gbogbo ọmọ ìlú láti ṣọdún ọ̀hún láyọ̀ àti àlàáfíà pẹ̀lú tùbínùbí. Nínú àlàyé ọ̀rọ̀ tí ó fi léde, Imam Ismail Abdulgani Taiwo kí gbogbo ọmọ ìlú kú ewu ọdún. Bákan náà ni wọ́n tún sọ nípa àwọn àgbékalẹ̀ èyí tí òfin Islam là sílẹ̀ láti fi ṣe ọdún ọ̀hún ká má bàa padà sínú ẹ̀ṣẹ̀. Ní ìtẹ̀síwájú, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará ìlú tí ó wà ńbẹ̀ ni wọ́n dunnú lórí àgbékalẹ̀ ayẹyẹ ọdún ọ̀hún bí ó ti wáyé pẹ̀lú bí wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayẹyẹ ọdún náà. Aṣojú kọ̀ròyìn wa, Ọ̀gbẹ́ni Abudu Ọláníjà, láǹfààní láti súnmọ́ Imam Central ti ìlú Ìpòbẹ́ lásìkò tí wọ́n bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Nú àwẹ̀ 29 àbọ̀gbọ̀n náà, a ṣíkà àdéhùn síwájú Ọlọ́run. Ọlọ́run sì àgbà àdúrà wa ipe káwa rí ọjọ́ ìní. Ọpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run mọ́ṣálá gbọ́pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìrun yìí ta kí ó tó ọpẹ́, ó ṣe dédé ọpẹ́, kò ju ọpẹ́ lọ.
Fún ìtẹ̀síwájú, Ọ̀nàrẹ́bù Kúsọ́ndà Mukaram Ajíbádé tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tara ìlú ń fẹ́ tí wọ́n sì tún dìbò yàn lẹ́kùn ìdìbò 22, àwọn náà pẹ̀lú kó ṣàìdúgbòlóhùn tiwọn náà. Ẹgbẹ́ láyọ̀rọ̀ tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Oṣù náà ní parí lọ yìí, ọ̀pọ̀ kú ẹ̀ lè ka ṣe, ọ̀pọ̀ kú ọdún Ramadan náà lè ka ṣe lérí ilẹ̀ àti fún communauté musulmane ti Benin àti ti àgbáyé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ibẹ̀ nínú àwọn yóò lọ umura, wọ́n ń kọ̀wé sí wa, wọ́n ń pè wá, wọ́n ń ṣe àdúrà ránṣẹ́. Arọ arọ̀ mọ́ gbogbo àdúrà náà yìí wọ́n ń ṣe àti sí Benin àti sí Pòbẹ́ wa líbi àti sí Plateau. Ìmáàmù wa wọn á pẹ́ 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 nítorí à ń rí wọn, inú ẹ̀ wá ń dùn, àwọn náà ń rí wa. Wọn kò ní Ọlọ́run kò ní gbé wọn ṣubú, Ọlọ́run kò sì ní jáwa náà bọ́kó lẹ́yìn wọn. Gbogbo àdúrà yìí wọ́n sì ṣe láàárọ̀ ìlágbára Ọlọ́run, arọ arọ̀ mọ́ àdúrà náà gbà, ọ̀pọ̀ kó ẹ̀ lè ka ṣe o. Ẹ ṣe.
Lákòótán, Dr. Dauda tí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tímọ́tímọ́ Ọ̀nàrẹ́bù Kúsọ́ndà Mukaram Ajíbádé àti dèlégé ìṣúra tó jẹ́ olórí àwọn dèlégé ní àrùn ìsúnmọ́ gbogbo ìlú Ìpòbẹ́, àwọn náà ṣe gbólóhùn àìbá wọn sí ń bẹ̀ láì bá wọn dá sí i.
Iná mi dùn gan, ọpẹ́ ní fọlọ́run fọlí. Àwa rí àwẹ̀ náà gbà láti ibi ó ti bẹ̀rẹ̀ kó títí di ibi ó parí sí. Àsìtọ́ bẹ̀rẹ̀ oṣù tuntun lónìí, oṣù ọjọ́ ìjọ kìíní àfúnṣe ọdún ni. Ọpẹ́ ní fọlọ́run. A kò fún yọ àwọn yé Ọlọ́run kó foríjì wọn.
Ǹjẹ́ gẹ́gẹ́ pé oṣù yìí Ọlọ́run ṣe yà sọ́tọ̀, oṣù yẹ kápá wa ọ̀nìyàn kò sí àwọn mùsùlùmí kírun wọn tẹ ó ní ogbó lọ́kápá ẹ̀ lẹ́dùgbò mi ibi ayé wọn máa najú ìsọdàbí. Mo wá bẹ̀ kọjá lóṣù náà ẹsẹ̀ kọjọ. Ǹjẹ́ oṣù kan yẹ ó de gbogbo amọ́lẹ̀ ni wọ́n lé ìwà eré wọn yẹ̀rí kọ́ kùnà oṣù náà, torí oṣù yẹn ń dènìyàn mọ́lẹ̀ nínú oṣù náà lómi ká mi máa gbúràn dáadáa. Ẹ̀hán ni àmọ́ àmọ́lọ́run bẹ̀ ní fọlẹ́ à ṣé pọ́n ṣe gba náà oṣù náà yẹ ṣé lè tẹ̀síwájú náà ẹ̀ bọ́n ńná ìbàjẹ́ ara wa òmíràn bá ní fà, òmíràn máa bá ní fà fọlẹ́ kẹ́lẹ́ fún mi náà iṣẹ́ kẹlẹ́ yẹn ṣe jẹ́ àdúrà àgbà lérí wa.
Ìpè tí wàá lọ fún gbogbo ọmọ ìlú láti ṣe ọdún ọ̀hún ní tùbínùbí, kó má sí wàhálà kan àbí èkejì níbi ayẹyẹ ọdún ìròyìdì ọdún àwẹ̀ ọdún 2025. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀làníjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.